The son of this day, congratulations, happy birthday to you.
Ní bí ọdún mélòó kan sẹ́yìn, ọjọ́ 27 nínú oṣù kejì, 27th of February, jẹ́ àyájọ́ ọjọ́ náà tàbí ẹni iyì, ẹni ẹ̀yẹ, àrídùnnú, àmúyangàn, abiyamọ tòótọ́, aya rere lọ́dẹ̀dẹ̀ ọkọ, Mrs Sidikat Títílọpẹ́ Àbẹ̀ní, ọmọ nílùú Kwara, ọmọ Àkànbí, aya wọn lẹ́gbàá Láké, aya Mr Razak, ọmọ Lísàbí, màmá wa lọ́jọ́ bí òní. Ẹ̀kú ọdún, ẹ̀kú ìyèdùn, ẹ̀mí á ṣe ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ lórí òkè erùpẹ̀. Dídùn dídùn là ń balẹ̀ oyin, ẹ̀ máa ládùn kálẹ̀, adé orí yín kò ní í ṣíbọ́, ẹ ò ní taná wo sàrí ọmọ, iṣẹ́ yín kò ní dìṣẹ́, wàhálà òun ìdààmú kò ní wọlé tọ̀ yín wá. Bẹ́ẹ̀ ọdún ètò ń bọ̀ kò ní jẹ́ nínú ìpéjọpọ̀ ìrántí ìbànújẹ́ láṣẹ Èdùmàrè. Màmá wa lọ́jọ́ bí òní, Mrs Sidikat Títílọpẹ́ Àbẹ̀ní, ẹ̀yin lọ́mọ wọn nílùú Kwara, ọmọ Ìyẹ̀rú Ọ̀kìn, ọmọ ọlọ́fà mọ́jọ, ọmọ alálọ́mí, ọmọ abisujókọ̀, ìjàkadì lóru ọ̀fà, ẹ̀yin láya wọn nílùú Ẹ̀gbẹ́, ọmọ Lísàbí, ọmọ gbòǹgbò àkàlà, ọmọ ní jogun ọ̀la, ọmọ òṣìlẹ̀kùn palẹ̀kùndé, ọmọ àrídìí ògo lójú ogun, ará aké màjò màjòjò lọ́fà jùlọ́fà gbòdìdì ẹni lọ́wọ́ ẹni, ọmọ àdúrógbẹ̀rú màdúrógbẹ̀kọ́, torí ẹrú ní sin ní ẹ̀kọ́ kì í sì nìyàn. Bẹ́ẹ̀ kò sóhun tí wọ́n ṣe ní Mẹ́kà tí wọ́n kì í ṣe lẹ́gbàá Láké. Wọ́n mọmi sẹ̀mìsẹ́mì ní Mẹ́kà, ẹ̀yin mọmi dògùn lẹ́gbàá Láké. Bọ́n ṣe ń gòkè àràfà ní Mẹ́kà lẹ́yìn gòkè Olúmọ lẹ́gbàá Láké. Ọmọ onígbẹ̀du àlùlà, ọmọ onígbẹ̀du àdìlówó lọ́wọ́, owó kò ní wọ́n yín, ẹ ò ní ṣàṣetì, ìlú bàbá tó bí yín lọ́mọ kò ní bàjẹ́, bẹ́ẹ̀ lẹ́gbàá Láké kò sì ní dàwòrò láṣẹ Èdùmàrè. Ní báyìí, màmá wa olóríire, abiyamọ tòótọ́, a virtuous woman, Mrs Sidikat Títílọpẹ́ Àbẹ̀ní, aya Mr Razak, kíkì wá láti ọ̀dọ̀ àwọn ọmọ yín àrídùnnú, àmúyangàn, Tèmítọ́pẹ́, Olúwatóbi, Olúwaṣẹ́gun àti aya ọmọ yín Sarah náà kí n pa ọjọ́ ìbí òní, tí wọ́n sì fìdí rẹ̀ múlẹ̀ wípé irú abiyamọ bíi ti ń ṣọ̀wọ́n láwùjọ. Ẹ dára, ẹ lẹ́wà, bẹ́ẹ̀ ẹ tún níwà. Abiyamọ tòótọ́ tí kì í fẹ́ ìbàjẹ́ fún ọmọnìkejì ní, tó mọ̀ kí ọkọ ṣe, tó tún mọ̀ tọ́jú ọmọ, ẹbí àtàrà àtojúlùmọ̀, tí ogun wọn sì panupọ̀ gbàládùra wípé ọdọọdún ní sápó ń rúwé lèrú wá ń wà látúnú ọmọbìnrin lórí àtẹ, ọdọọdún lẹ́ẹ̀ máa bẹ igun ní gígì ìkúlẹ̀wé, ẹ máa dàgbà, ẹ máa darúgbó, ẹ ní fàìsàn ló gbà, wàhálà òun ìdààmú kò ní wọlé tọ̀yìn wá, ìgbà lè yan máa lé sí i, bẹ́ẹ̀ àwọn yóò ní pẹ̀dín àṣẹ iṣẹ́ mi, tọkọ tọmọ tẹbí tará tojúlùmọ̀ gbogbo, ìgbà ọdún ọdún kan, long life and prosperity.
My friends, well wishers, my darling.
Happy birthday.